A kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ òyìnbó tuntun. Gbogbo àwa ọmọ kóòtù òjíire nílé lóko lájò lẹ́yìn odi, mo kí gbogbo wa pé a kú ìsinmi òní. Olódùmarè ọba aláyé lọ́run, ọba tó dá ayé tó dá ọ̀run, á gbà fún gbogbo wa. Àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà. Nítorí pé ìran Yorùbá ó jẹ́ ìran tó ní ìran Yorùbá ó jẹ́ ìran tó ní àṣà tó ń tọ́yàn sọ́nà sí ti dáadáa látara àwọn ìgbésẹ̀ àti àwọn ohun èlò tó jẹ́ gẹ́gẹ́ bí ìṣe àwọn baba ńlá baba wa ní ìgbà ìwáṣẹ̀ léléyìí tí Olódùmarè fi Ọ̀rúnmìlà tó fi dáṣẹ gbogbo wọn, tó sì fi èròjà tó fún Ọ̀rúnmìlà, ìyẹn Ifá, tó fi ń tọ́ gbogbo àwọn ọmọ kóòtù òjíire sọ́nà. N tí mo mú wá lónìí, gbogbo wa náà la ti ń gbọ́ bó ṣe ń lọ tó ti gborí ẹ̀rọ ayélujára kan. Mo wá ní kí n wá sọ̀rọ̀ nípa ẹ̀. Kábíyèsí Olódùmarè. Mo ní kí n wá sọ̀rọ̀ nípa ẹ̀ ni tí gbogbo wa dẹ̀ máa jàǹfààní ẹ̀ gan tó pọ̀. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ látòrí topic tí mo mú wá lónìí ní DNA saga. Kí ni ìtumọ̀ DNA? Kí ló bí DNA? Kí ni DNA àwa ọmọ káàárọ̀ òjíire? Kí ni DNA àwa ọmọ òdáyé? Kí ni DNA àwa ọmọ Odùduwà? Kí ni DNA àwa ọmọ Yorùbá? Ṣé DNA ìsìn ni DNA ìgbà náà ni àbí bò ni? Kí ni nǹkan tó yàtọ̀? Kí ni nǹkan tó fa tó ṣokùnfà DNA? Mo wá pín ọ̀rọ̀ yìí ká lè bá a mú kùnkùndùn ọ̀rọ̀ yìí jáde. Mo wá pín sí ọ̀nà mẹ́rin. Nǹkan kan ló ṣokùnfà DNA. Wọ́n ní bó ṣe wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Kábíyèsí Olódùmarè. Ifá ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ló kọ́kọ́ fi léde. Ọ̀nà ló sọ̀tọ̀ọ̀tọ̀. Mo wá pín ibi abẹ́ abala àkọ́kọ́ tí mo kọ́kọ́ pín sí, òun ni ọ̀rọ̀ lórí àlè yíyàn nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ nígbà ìwáṣẹ̀, ṣé wọ́n máa ń yan àlè? Kábíyèsí Olódùmarè. Ṣé wọ́n máa ń yan àlè? Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń yan àlè nígbà ìwáṣẹ̀ torí àtètèkọ́ṣe nìyẹn. Wọ́n máa ń yan àlè. Ṣùgbọ́n ojú fín àwọn bàbá wa àti àwọn ìyá wa nígbà ìwáṣẹ̀, ojú fín wọn. Kí ló sì fà á tójú fi fín wọn? Ni pé kò sí lára ìṣe àwọn ọmọ káàárọ̀ òjíire láti yan àlè. Kò sí lára àṣà wa àti ìṣe wa láti yan àlè nílẹ̀ káàárọ̀ òjíire. Ó yà wá lẹ́nu torí ẹni tó bá yan àlè, punishment wà fún irú ẹni bẹ́ẹ̀. So ojú fín wọn, ojú fín àwọn bàbá yìí àti àwọn màmá yìí nígbà náà, ojú fín wọn gan. Kò sẹ́ni tó fẹ́ yàn àlè. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé tá a bá fa àlè yíyàn, a máa fa okùn ẹ̀ títí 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 tá a fi máa débi ìgbéyàwó. Báwo la ṣe ń fẹ́yàwó láyé ìjọ́un? Kábíyèsí Olódùmarè. Tá a bá tún débi ìgbéyàwó, a tún máa fa okùn ẹ̀ títí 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 tá a tún fi máa débi pé báwo ni àwọn òbí ṣe ń tọ́ ọmọ wọn.
Kí wọ́n tó dẹni ọkùnrin àbí kí wọ́n tó dẹni tó láya lọ́ọ̀dẹ̀ débi tígbéyàwó máa wọ̀ ọ́. Alákọ̀ọ́kọ́ ni pé bá a ṣe lójú kòkòrò láyé ìsìn, kò sírú ojú kòkòrò bẹ́ẹ̀ nígbà ìwáṣẹ̀. Ìtẹ́lọ́rùn ó wà nígbà ìwáṣẹ̀. A pọ́n nǹkan tá a nílé nígbà ìwáṣẹ̀ torí a mọ̀ páwọn kìíní ń ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè. Ẹ bá mi pín ètò yìí tẹ́ bá ṣe ń jọ, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín ètò yìí, ẹ dákun. Bàbá àti ìyá ọmọ wọn á tọ́ ọmọ yìí débi téèyàn ń tọ́ ọmọdé tán fún ní ẹ̀kọ́. Kì í ṣe ẹ̀kọ́ ìwé. Gbogbo táìmù tí mo ń sọ, àwọn missionary ò tí ì dé o. Mo ń mẹ́yẹ bọ̀ lápò ni màá dọ́dọ̀ àwọn missionary tán wá da gbogbo ẹ̀, tán wá da wá rú gbogbo ẹ̀ fún wa. Nígbà ìwáṣẹ̀ tí mo ń sọ yìí, bàbá àti ìyá máa ń tọ́, wọ́n máa ń tọ́ tí wọ́n máa ń tọ́ ti ọjọ́ iwájú sí ọmọ lára. Wọ́n á sìn yín dé, wọ́n á fún ní gbogbo ẹ̀, ìyá á fún ní gbogbo ẹ̀kọ́ tó yẹ kó ní kó tó dẹni obìnrin, kó tó dẹni ilé ọkọ. Bá ṣe ń ṣètọ́jú ọkọ, ntí experience tiwọn nílé ọkọ tiwọn, wọ́n á fi tọ́ ọ sọ́nà. Báyìí là ń ṣe nílé ọkọ o, báyìí là ń ṣe ọlọ́kọ o, báyìí là ń ṣe nílé ọkọ o, báyìí ló yẹ ká máa ṣe o, ẹ ṣe dáadáa o, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Bá ṣe ń ṣèkẹ́ ọkọ ní nípa tó ń jẹ ti ẹnu, bá ṣe ń ṣèkẹ́ ọkọ ní nípa ti oúnjẹ ti ara, bá ṣe ń ṣèkẹ́ ọkọ ní nípa tó ń jẹ ti ìhùwàsí, bá ṣe ń ṣèkẹ́ ọkọ ní nípa àti jẹ́ ká rẹwà lójú ọkọ wa. Gbogbo ẹ̀ làwọn màmá wa ni wọ́n máa ń kọ́ àwọn ọmọ obìnrin. Gbogbo ẹ̀ làwọn bàbá wa ni wọ́n máa ń kọ́ àwọn ọmọkùnrin pé nítẹ́lọ́rùn o, kò sóbìnrin tó perfect o, a máa manage ara wa, ojúṣe tiẹ̀ rèé, ojúṣe tiẹ̀ rèé, ojúṣe tiẹ̀ rèé. Kábíyèsí Olódùmarè. Kò tíì sí formal education nígbà yẹn. Kí làwọn missionary dé sí? Kí ni àwọn missionaries tán kó wa lẹ́rú, tán bà àṣà àti ìṣe wa jẹ́, kí ni wọ́n dé sí? Wọ́n láwọn gbé education wá, wọ́n láwọn gbé ọ̀làjú wá, kí ni wọ́n dé àárín wa sí o? Oníkálukú fẹ́ kọ́, ó fẹ́ kọ́, ó fẹ́ kí ọmọ ẹ̀ lọ sí, ó fẹ́ kó kẹ́kọ̀ọ́. Ẹ bá mi like, ẹ bá mi pín ètò yẹn jù, ẹ bá mi pín ètò yẹn. Mr Sunday, ẹ káàbọ̀. Ọmọwùmí Afọlábí, ẹ káàbọ̀. Ẹ bá mi pín ètò yẹn, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share rẹ̀ kó lọ fà, torí ẹ̀kọ́ wà nù ẹ̀. Ibo la nígbà kó tó di kígbéyàwó tó wọlé, ibo la fi ipò alárinà lẹ̀ Yorùbá sí? Ǹjẹ́ alárinà wà mọ́ nísìnyí? Aláǹgbá kóòtù, àwọn ọmọ kóòtù òjíire lanu àbí ògiri wa lanu, aláǹgbá àwọn colonizers, aláǹgbá àwọn missionaries wa kó sínú ẹ̀, wọ́n sì bàjẹ́ fún wa tán pátápátá. Ìgbà yìí ni àwọn tó wá colonize wa tán láwọn wá fún wa ní ẹ̀sìn yìí, tán láwọn wá kọ́ wa ní ìmọ̀ yìí, náà bẹ̀rẹ̀ sí ń bá àwọn ọmọ obìnrin wa sùn. Kò tí ì dìgbà tán kó wa lẹ́rú, wọn tí ì kó wa lẹ́rú ńgbà tí mo ń sọ yìí o. Wọ́n ti education àti civilization síwájú fún wa àti ẹ̀sìn. Wọ́n mú ẹ̀sìn wá fún wa, wọ́n tì síwájú. Wọ́n wá fi wọ́n mú education wá, wọ́n láwọn mú education civilization wá, wọ́n wá ti ẹ̀sìn bọnú education yẹn, wọ́n tì sínú ẹ̀ fún wa. Kábíyèsí Olódùmarè. Hey, ìjọmọ Yorùbá kọjá ká máa fẹ́ àfẹnujẹ́ o. Ǹjẹ́ a mọ̀ tán? Ǹjẹ́ a mọ̀ tó sì ṣẹlẹ̀ láyé ìgbà nígbà wá sí? Ǹjẹ́ a mọ̀ bá a ṣe ń ṣe? Ẹ̀yin kọ́ yìí, wọ́n wá, wọ́n á bá àwọn ọmọ obìnrin wọn láwọn fẹ́ kọ́ wọn níwèé, wọ́n á mú un wọlé, wá bẹ̀rẹ̀ sí ń bá wọn sùn. Ó gbọ́dọ̀ sọ fún ìyá ẹ, ó gbọ́dọ̀ sọ fún kinní kan, ó gbọ́dọ̀ sùn báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rántí pé àwọn ọmọ tán ń bá sùn gbà náà yìí ló ń dàgbà. Mr. Abe Londona, àìṣàgbà ọmọ kékeré ni wá, ṣùgbọ́n a ṣe oríṣiríṣi research ni, a wá ìmọ̀ síwájú ni, a fẹ́ mọ̀ láti máa fi sọ fáwọn ọmọ Yorùbá, àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n lóye nǹkan tó ṣẹlẹ̀ síwájú, débi tí wọ́n lóye nǹkan tó máa padà ṣẹlẹ̀ sáwọn pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ bá mi pín ètò yẹn jọ̀ọ́. Wọ́n ti rí adùn ká máa yọ́ ṣe nǹkan torí àwọn tó mú ẹ̀sìn wá, tó mú education wá, tán wá ti ẹ̀sìn bọnú education fún wa náà dabarú gbogbo ọ̀rọ̀ wa ńlẹ̀ káàrọ̀ òjìrè o. Kí ni à ń pè ní àlè? N tó o bá ṣe níkọ̀kọ̀ téwà tí ọkùnrin mi àbí obìnrin mi jọ ní àjọṣepọ̀, ìyá tí ẹ jẹ́ kí ọkọ rẹ àbí ìyàwó ẹ àbí òbí ẹ mọ̀ sí, n tán pè ní àlè nìyẹn o. Mo sọ pé àlè wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn kan ló mú wá. Bẹ́ẹ̀ ni bàbá mi, ìmọ̀ ni àgbà. Ọpọlọ yín ò ní jọba. Ìyẹn bẹ́ẹ̀ yẹn lábala ti àlè yíyàn, mo rò pé mo ti clear rẹ̀. Ẹ jẹ́ ká wá bọ́ sórí ọmọ àlè. Ǹjẹ́ ṣé ọmọ àlè wà? Automatically yes, ọmọ àlè wà. Ọmọ ọkọ náà ṣe kíkí ni, ọmọ ọkọ náà wà. N tó fi lè mú kí àlè wà látìgbà táwọn tó colonize wa yẹn, àwọn tó mú ẹ̀sìn wá, tán ti ẹ̀sìn bọnú education fún wa, látìgbà tán ti wá contaminate omi àláfíà ilẹ̀ káàárọ̀ òjíire, ó ní ọmọ àlè ti ń wà o. Torí ẹ̀ ń tẹ́ ẹ fún lóyún tí ẹ gbà á, tẹ́ wá ní ń tẹ́ ẹ fún lóyún tí ẹ gbà á, ọmọ kíni? Ọmọ àlè. Ibi tó tún wá burú sí, á wá lo àwa ara wa, àwọn díẹ̀ nú àwa lára àwọn tó kọ́ gba education yẹn lọ́wọ́ tó jẹ́ ọkùnrin. Wọ́n wá ń lò wọ́n against àwa tó kù. Wọ́n ń lo aláwọ̀ dúdú, wọ́n ń lo ọmọ káàrọ̀ òjíire, wọ́n ń lo ọmọ Yorùbá against àwọn ọmọ Yorùbá tó kù. Òun náà fi bí òun ló bí indirect rule o. Wọ́n yan àwọn kan pé ẹ̀yin lè máa lọ sójú wa lọ́dọ̀ àwọn èèyàn yín. Àwọn èèyàn ti rí gbé àwọn ti ní agbára, àwọn náà wọ́n ń ṣe tí àwọn ọ̀gá wọn tó jẹ́ àwọn òyìnbó wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n ń ṣe láti máa fi ipá bá àwọn ọmọbìnrin lò. Pé ah, ó mọ̀ pé mo lágbára, ipò mi rè láàrin kinní kan, mi ì ní jẹ́ kán gbowó orí lọ́dọ̀ yín, mi ì ní ṣe gbá, mi ṣe gbá, mi ṣàwò ń ṣàwò. Àwọn èèyàn á máa gbé ọmọ àlè fún ọkọ. Kábíyèsí Olódùmarè. Ṣe rí bí ọ̀rọ̀ àlè ṣe wọlé káàárọ̀ òjíire o. So nǹkan tó fi lè mú kí àlè yíyàn wà, ọmọ àlè wà. Ọmọ àlè ni mo yànnàná yẹn. Bí ọmọ àlè ṣe wọnú ilẹ̀ Yorùbá nìyẹn. Kí àwọn ìgbà tí àwọn baba ńlá yìí nígbà wáṣẹ̀, nígbà tán ti rí i pé ah, nǹkan ti ń ṣojúmọ́ ẹ̀ pé ìṣẹ̀ṣe ló pọ̀ jù. So wọ́n á mọ̀ Ifá ò ní parọ́. Ifá sọ fún wọn pé ìwọ kọ́ ló bí, bóyá fẹ́ ṣe kinní kan, ọmọ bíbí inú ẹ̀rọ dẹ̀ ló gbọ́dọ̀ gbé àgbo yẹn fún ìyá ìtara máa fi yá. Ó gbé àgbo fún ìyá, ara ò yá, wọ́n ti mọ̀ pé ejò ti lọ́wọ́ nú. Òun ló wá ṣokùnfà bí wọ́n ṣe máa ń ṣe orò ìdílé o. Òun ló ṣokùnfà kán máa gbé orò ìdílé. Automatic DNA títí wa ńlẹ̀ káàárọ̀ òjíire, orò ìdílé ni. A ṣòro fún ọmọ tuntun. Òun ló bí àkọlé kẹta, ṣíṣe orò ọmọ tuntun ní ilẹ̀ Yorùbá ní ìgbà ìwáṣẹ̀. Ilé kọ̀ọ̀kan ló ní orò DNA tán máa ń ṣe fọ́mọ wọn láti mọ̀ bóyá ọmọ wọn ni àbí ọmọ àlè ni. Tipẹ́tipẹ́ ńgbà táwa ń dàgbà bọ̀, tá ń kọ́ ẹ̀kọ́ Yorùbá nílé ìwé, àwọn olùkọ́ wa ń sọ fún wa wípé àwọn ilé kan wà tán bá ti bí ọmọ tuntun, kán tó gbé kọ́mọ yẹn tó pé ọjọ́ mélòó kan, kán tó gbé wọnú ilé, wọ́n á gbé jáde, kán tó gbé wọnú ilé padà, wọ́n á da omi sórí páànù ilé yẹn, wọ́n á fi orí ọmọ yẹn, wọ́n á fi gbà á. Ó ní n tó máa ṣẹlẹ̀ tá tú àṣírí pé bóyá ọmọ ọkọ ni, bóyá ọmọ àlè ni. Àwọn míì níbi tán ti ń lo omi, wọ́n á ju ọmọ yẹn sínú omi.
Lẹ́ẹ̀mẹ́ta. Tán bá tìbọnú omi lẹ́lẹ́kìnní, wọ́n á fà sókè. Tán tìbọnú omi lẹ́lẹ́kejì, wọ́n á fà sókè. Tán bá tìbọnú omi lẹ́lẹ́kẹta, tó bá jẹ́ ọmọ àlè ni, kò ní yọ kúrò nínú omi yẹn, kò ní yọ sókè láéláé. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkọ ni, wọ́n á tìbọnú omi lẹ́lẹ́kẹta, wọ́n á fà sókè. Àwọn òbí á pariwo, "Ee, ọmọ wa ni, ọmọ ọkọ ni." DNA ilẹ̀ káàárọ̀ òjíire nìyẹn. Ǹjẹ́ wàá mọ táwọn òyìnbó yìí ṣe fún wa? Wọ́n mọ ohun tí wọ́n gbé wá sáàárín wa pé ó ti dá wàhálà lẹ̀, ọmọ àlè ti kún àárín wa. Àwọn náà wá introduce DNA. Ẹ mọ̀ before kan tó introduce DNA, wọ́n introduce constitution tó wọ́n máa govern wa. Wọ́n bà ilé ìta ń lò tẹ́lẹ̀ jẹ́ nígbà tí wọ́n ti mú indirect rule wá. Wọ́n wá introduce eléyìí tó ń pè ní constitution tó wọ́n máa govern ìṣesí wa nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n fi constitution, wọ́n fi kó wa ní pápá mọ́ra, wọ́n fi kó àwọn bàbá wa ní pápá mọ́ra, wọ́n fi kó àwọn olóró wa ní pápá mọ́ra. Àwọn ọ̀nà wa sọ pé kinní kan human rights, ẹ lè ju ọmọ sókè, you are abusing, child abuse. Ẹ lè ṣe kinní kan, ẹ lè fọmọ sínú omi, kinní kan child abuse. Ẹ lọ́wọ́ àwọn àlàjẹ bọ́n ṣe máa ń mọ ọmọ àlè yàtọ̀ sọ́mọ ọkọ. Wọ́n bà kinní ẹ̀ jẹ́ fún àwọn, gbé lọ, wọ́n gbé wọ legal sector, wọ́n gbé wọ legal sector. Wọ́n wá fi òfin yẹn dè wá, so ẹ̀rù wa ń ba àwọn tó yẹ kó ṣe irú orú ọmọ, torí wọ́n lè sọ pé child abuse ni, wọ́n fẹ́ pa ọmọ, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan. Wọ́n gba bí legal mu wa, wọ́n set up òfin. Ó di lọ́ọ̀yà ajàfẹ́tọ̀ ọmọnìyàn. Ẹ̀tọ́ ọmọ olórí burúkú wo lẹ́ ń jà fún? Wọ́n kọ́ babẹ̀ yẹn jẹ́ kán tó wá introduce DNA tó wọ́n bàjẹ́ débi pé àwọn tó ní orò gan ò fẹ́ ṣe é mọ́. Láti gbogbo wọn ti kó òǹlé, wọ́n ti ní education, wọ́n wá ń tara education, wọ́n ń gbabẹ̀ wọlé sí mind wa láti destroy gbogbo nǹkan tó jẹ́ tiwa láti lè mọ̀. Kábíyèsí Olódùmarè. Ọmọ Yorùbá, ẹ̀yin kọ́ yìí, àdídì DNA tẹ́lẹ̀, àwọn ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ọmọ ọkọ nírú àwa, ọmọ ọkọ, ọmọ ọkọ làwa yìí, àìsàn ọmọ àlè. Ọmọ ọkọ náà wà tó pọ̀ dáadáa, ṣùgbọ́n ọmọ àlè ní generation yẹn ló pọ̀ jù. Ìṣekúṣe pọ̀, àìnítẹ̀lọ́rùn dẹ̀ ni, torí àwọn òbí ò kọ́ ọmọ wọn lọ́ ṣe nítẹ̀lọ́rùn lé ọkọ mọ́. Táwọn pé ó máa ń sáfẹ́rẹ́, kò kì í rí lọ, kò kì í lọ bákan náà mọ́. Ìgbà míì wà tó máa yàbàrà, tó máa ṣe kíní kan, forí tì, kò sí irú ẹ̀ mọ́. Tí ò bá ti lè ṣe kíní kan, gbogbo kẹrù ẹ̀ kó kó ẹ̀ wà wà náà. Ẹ ó yẹ ẹ wo screen, ẹ wo screen. Àǹtí Tóyìn lẹ́ ń wò yẹn, new sensation on the internet nìyẹn. Àǹtí Tóyìn, wọ́n bí ọmọ mẹ́rin fún ọkọ. Ọmọ Ìkirè ní ọkọ wọn, mi fẹ́ dárúkọ ọkọ wọn. Wọ́n bí ọmọ mẹ́rin. Alákọ̀ọ́bí ní 16 years old, ẹlẹ́ẹ̀kejì 12 years old, ẹlẹ́ẹ̀kẹta 8 years old, ẹlẹ́ẹ̀kẹrin 5 years old. Nǹkan ò ṣe, nǹkan ń ṣe bí nǹkan. Ìfura bẹ̀rẹ̀ sí ń wá. Ẹ wo alákọ̀ọ́bí, 16 years old. Definitely àǹtí Tóyìn àti ọkọ wọn ti marry, wọ́n ti jọ wà pọ̀, it is close to 20 years. Wọ́n ní ọmọ mẹ́rin. Question wa ni pé, ǹjẹ́ ọkọ àǹtí Tóyìn ń ló ní àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin bí? Kábíyèsí Olódùmarè. Wọ́n tẹsẹ̀ bọ̀ lóòótọ́, wọ́n mú èjì, wọ́n fi kún ẹ̀ta. Ọkọ yarí, ó gbọ́dọ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀ Oríyọmí lọ pé nǹkan kan, something is fishy. Ẹ káàbọ̀ mi, mọ́mì mi, Princess Ọwájọba, ẹ ṣé o. Bàbá mi Ọbáfẹ́mi Babátúndé, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ àtọmọ àlè wọ́n ti pọ̀, kó Olódùmarè ṣàánú wa. Bàbá mi Bíyẹmí Family TV, Olódùmarè á ṣàánú wa, orílẹ̀-èdè Yorùbá gbé gbogbo wa o. Ẹ bá mi share program kó lọ fà ẹ̀jọ́. Ọmọ Yorùbá, ẹ̀yin kọ́ yìí.
Oríyọmí Hamzat gbé sáfẹ́fẹ́. Ọmọ kan tó ṣe eléyìí tó jẹ́ àkọ́bí tí mi fẹ́ dárúkọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó ń ṣe àkọ́bí ìyẹn, ọmọ 16 years old, ó ní ọkọ àǹtí Tóyìn rò wípé kì í ṣe ọmọ òun gan, tó rò pé àwọn mẹ́ta tó kù pé ọmọ tòun ni. Àṣírí tú o. Ìgbà tí wọ́n ṣe DNA fáwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ní DNA result jáde, òun ló wáá fi ojú mímu hàn wípé àtàkọ́bí, àtàbíkejì, àtìkejì, àti kẹta, àtàbígbẹ̀yìn tó jẹ́ kẹrin, ọkọ àǹtí Tóyìn kọ́ ló ní nǹkan kan nù wọn o. Mẹ́rẹ̀ẹ̀rin ọmọ mẹ́rẹ̀ẹ̀rin kì í ṣọmọ ọkọ, àlè òun ni àǹtí Tóyìn bí ọmọ mẹ́rẹ̀ẹ̀rin fún o. DNA ló tú àṣírí ẹ̀. Ẹ̀yin náà ẹ wá jókòó, ẹ wá wò ó. DNA tú àṣírí pé ọmọ alákọ̀ọ́kọ́, ọmọ ẹlẹ́ẹ̀kejì, ọmọ ẹlẹ́ẹ̀kẹta, ọmọ ẹlẹ́ẹ̀kẹrin, kì ọkọ ò ní nǹkan kan nù mẹ́rẹ̀ẹ̀rin. Ọkọ sì ń gbọ́ bùkátà àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin láì mọ̀ wípé ọmọ àlè òun lòun ń gbọ́ bùkátà rẹ̀, òun lòun kó sábẹ́ tóun ń gbìn ká. Gbogbo ọdún yìí, àǹtí Tóyìn sì mọ̀ wípé ọkọ òun kọ́ ló lọ́mọ o. Kábíyèsí Olódùmarè. Arákùnrin ti dàgbà, ẹ wojú àǹtí Tóyìn pé wọ́n ẹ̀ ṣọmọ kékeré mọ́. Ibo ni àǹtí Tóyìn fẹ́ kí arákùnrin kó ti bẹ̀rẹ̀? Ọmọ Nàìjíríà, ọmọ káàárọ̀ òjíire, n tí àwọn colonizers yẹn fẹ́ kó máa ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí o. Automatic DNA tiwa tí ò bá ti tú àṣírí bóyá obìnrin ń yàlè, bóyá obìnrin ń dáwọ́, ó ń dáwọ́ rí nílé ọkọ, kán ti ṣòro fún pé ṣó ní ẹlòmíì, ṣó ń ṣojú ń ta, ṣó ń ṣe ṣìnà. Wọ́n bà gbogbo àwọn yẹn jẹ́ fún wa nílẹ̀ káàárọ̀ òjíire torí wọ́n ní DNA tá ń gbé bọ̀. Bẹ́ẹ̀ ni nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n bà á jẹ́ látara education tán mú wá tán, wá ti ẹ̀sìn bọnú ẹ̀ fún wa pé àwọn kìíní, it is evil. Àwa ò wá believe nú ẹ̀ mọ́, àti rò pé kìíní kan. Wọ́n mọ̀ pé yóò máa lọ bẹ́ẹ̀ nígbà tán ti bàjẹ́ fún wa, wọ́n wá fi pamọ́ sábẹ́ human rights activism, fundamental human rights àti abuse privacy. Kábíyèsí Olódùmarè. Wọ́n mọ ń tán wá ṣe, wọ́n ní blueprint, wọ́n ti wá create blueprint ńlẹ̀ káàárọ̀ òjíire ni. Àwọn àṣà tán gbà lọ́wọ́ wa láti lè mọ ẹni tó obìnrin tó ń yàlè débi tá gbóyún ọmọ àlè wá fún wa, débi tá fún wa ní ọmọ àlè, wọ́n bàjẹ́. Àwọn wá introduce DNA láti lè confirm pé ṣọ́mọ àlè lẹ́nìkan àbọ́mọ ọkọ. Hey, mi ò rò bóyá ẹ get analysis yẹn dáadáa. Mi ò rò bóyá get analysis yẹn dáadáa. Ẹ bá mi pín ètò mo fọlọ́mù, ẹ bá mi pín sí many groups as possible. Ẹ bá mi invite àwọn, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ jọ̀ọ́. Wọ́n ti mọ kínní tipẹ́tipẹ́, wọ́n mọ nǹkan ṣe kán tó demonize àṣà àtìṣe táwa fi máa ń mọ ẹni obìnrin tó ń yàlè, obìnrin tó ń dáwọ́ré, obìnrin tó ń tẹ̀yìn gbẹbọjẹ́, àtọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ kán tó dẹni ọkọ. Láyé àtijọ́, wọ́n ń test bóyá obìnrin wà ní virgin àbí kò sí virgin láì tí ó kó bọ́ǹdì rí. Ìsìn tẹ́ bá ṣerú ẹ̀, human rights ló máa wá gbé yín. Wọ́n bàjẹ́ fún wa. Human rights wọ́n á ní ẹ infringe on right to our privacy. Kábíyèsí Olódùmarè. Ah! Ọmọ Yorùbá, ẹjọ́ wo la fẹ́ gbọ́n? Ibo ni àǹtí Tóyìn ti fẹ́ kí ọkọ ẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò? Ó sì fi pamọ́, fi pamọ́, fi pamọ́. Ilé tó tún wá jẹ́ kàyéfì ń bẹ́ òun rèé o. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wọn ì ṣe bàbá kan náà o, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Tó túmọ̀ sí wípé kì í tún ṣe ọkùnrin mẹ́rin ni àǹtí Tóyìn ń yàn lálè lẹ́yìn ìgbà tó ti wà nílé ọkọ. Hey, Kábíyèsí Olódùmarè, ọkàn ẹ̀ sì balẹ̀. Ọkàn rẹ̀ ṣe kí ni? Ọkàn ẹ̀ sì balẹ̀. Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí àǹtí Tóyìn bí fún ọkọ wọn, ọmọ àlè ni wọ́n o. Ní háà, obìnrin. Mo wá ń ṣàlàyé, mo wá ń bẹ́ nìkan jíròrò pé bó ṣe wà ní apá ọ̀tún ló wà lápá òsì, bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin, ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn. Mo ní ó yàtọ̀ síra wọn o, ó yàtọ̀ síra wọn. The worst tó lè ṣẹlẹ̀ ní apá ọkùnrin ni kọ́kùnrin lọ fẹ́yàwó mi, kó wá gbé báyàwó tó wà nílé àbí kó fẹ́ síta. Kò kí ń sọmọ àlè nínú ọmọ ọkùnrin láyé, kò kí ń sí ọmọ àlè nínú ọmọ ọkùnrin. O lè fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin yàn, ṣùgbọ́n ẹ̀yin náà wá wo ìgbésẹ̀ tí àǹtí Tóyìn gbé, ṣó bára wọn mu? Bí àwọn bàbá wa nígbà wá ṣẹ̀ṣẹ̀ wọ́n fẹ́yàwó tó, ǹjẹ́ ẹ gbọ́ ìjà? Ilé wọn máa ń tò, ilé wọn máa ń láyọ̀, táwọn máa gbá yàmù, táwọn máa gbá yùmù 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 yùmù, wọ́n á jọ tọwọ́ bọnú ọ̀ṣẹ́, wọ́n á jọ ṣe gbá, wọ́n á jọ ṣàwo, ìrẹ́pọ̀ wà. Despite the fact pé oníkálukú náà ní nǹkan tó ń bá fà. Ọ̀sàjẹ́ pé méjì obìnrin kò dénú. Ṣùgbọ́n ìrẹ́pọ̀ ó wà. Ojú náà lè wùrà tí ń wúrun ni. Ẹ ti rójú alákọ̀ọ́rí sí, ẹ ti rójú olóró sí. Bẹ́ẹ̀ ni ọ̀làjú ló dé tá a gbàgbé àṣà àti ṣe. Where is Yorùbá DNA? Àwọn tó fún wa ní DNA, tán mú DNA wá, tán fún wa ní education, tán wá ti ẹ̀sìn bọnú education láti destroy ọkàn wa. Wọ́n ti bà DNA Yorùbá jẹ́, wọ́n criminalize DNA Yorùbá, àwọn á gbé sábẹ́ human rights infringement. Ẹ ti abuse human rights ẹnìyẹn nìyẹn. Ẹnìyẹn dẹ̀ ní right to privacy. Kábíyèsí Olódùmarè. Wọ́n ti báyé gbogbo àwọn kìíní ìjẹ́lẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kí ló tí DNA tí wọ́n tí ì ṣe ọ̀fẹ́? Kí ló tí DNA ò kì í ṣe 1,500 naira, tó fi jẹ́ pé thousands, thousands, thousands upon thousands náà fi ń ṣe? Wọ́n fẹ́ kẹ́ ẹ máa kówó yín wá fún wọn nítorí calamity tí wọ́n ti dá kalẹ̀ kí wọ́n tó lọ. Kábíyèsí Olódùmarè. Ṣe rí gbà tá a bá tó mọ̀ ìwúlò àṣà àti ìṣe àwọn ọmọ Yorùbá, tí gbogbo wa padà láti lọ kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀. Kò sẹ́ni tó ní kó di babaláwo, kò sẹ́ni tó ní kó ṣoníṣègùn, ṣùgbọ́n lọ kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà ilé tó ti wà nílé lọ́jọ́ òun. Wọ́n á sọ àṣà àti ìṣe Yorùbá, bóyá ṣe máa fi ń gbègbèsí ayé ẹ̀, wọ́n á sọ fún ẹ. Ẹ̀yin kọ́ ẹ̀yọ́ ọmọ Yorùbá, nǹkan kan o, nǹkan sì ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹni tó bá kàn ló mọ̀ o. Àní kó sí páńpẹ́ ayé tọmọtọmọ o. Àní kó sí páńpẹ́ ayé tayataya. Àní kó sí páńpẹ́ ayé tọkọtọkọ. Àní kó sí páńpẹ́ obìnrin bú obìnrin ìkà. Àní kó sí páńpẹ́ ọkùnrin bú ọkùnrin ìkà. Àní kó sí páńpẹ́ ọ̀rẹ́ bú ọ̀rẹ́ ìkà. Àní kó sí páńpẹ́ gbogbo àwọn ẹni bí lókè èèpẹ̀. Mi ì ní sọ ju báyìí lọ lórí prógráàmù lónìí. Títí dìgbà míì tí màá tún máa mú oríṣiríṣi àwọn ìtanijí àti ìṣínilójú àti ìlanilọ́yẹ̀ nípa àṣà àti ẹ̀sìn, culture and tradition of the Yorùbás, wá sí etígbọ̀ọ́ wa. Mo kí wa pé ó dàbọ̀.